Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ ṣí ọlọ́dọ̀ títí yín náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ. Quick one ni mo mú wá lọ́jọ́ títí òní. Kò mú ẹ̀rín wá rárá. Ọdún tuntun la wà, a ní rògbìn ìbànújẹ́. Àní Nàìjíríà sẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín àtàwọn ọmọ. Àdúrà nìyẹn o. Ó lágbára. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńsìn, ó lágbára ní Áfíríkà, kò ń ṣe Nàìjíríà nìkan. Èyí tí mo máa gbé wá yẹn, mi ò mọ ibi tó jẹ́ ní Áfíríkà, but ìkan wà tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni. Ó pọ̀ tó jẹ́ wípé a lè lò, but kò ṣeé gbé síta. Ìkan gan fún ẹ̀yin family wa tẹ́ wà ńlé, tá jọ máa ń ṣe program ní gbogbo ìgbà. Ẹ máa rántí ìkan náà. Tó bá débẹ̀ màá sọ, mo ti lò ó, but mo wá fídíò yẹn, mi ò rí. Ìyẹn tún ṣe é show díẹ̀. But irú àwọn eléyìí tí mo fẹ́ show náà, màá sáré show ẹ̀ fún wa díẹ̀ kékeré, máa gbé kúrò, màá wá sọ̀rọ̀ lé lórí. Ewu ń bẹ lóko Lóńgẹ́ o, Lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni o, brother mi and sister mi. Ìwọ tó bá jẹ́ abiyamọ, èmi náà rí ni, ìwọ náà jẹ́ kẹ́lòmíì rí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní 2024 yìí, especially ní Nàìjíríà, especially ní Nàìjíríà, kó tó di wípé mo máa lọ gbé wá, ẹ̀rù, in short, why tó tiẹ̀ jẹ́ pé àwa tá wà nílùú òyìnbó gan lẹ̀rù Nàìjíríà ń bà? Because àwọn tó wà ní Nàìjíríà gan, mi ò rò pé wọ́n gbọ́, wọn ò rí nǹkan táwa rí, wọn ò gbọ́ nǹkan táwa gbọ́, díẹ̀ kékeré báyìí ló gbọ́. Now, ẹ má jẹ́ kí n fojú wa sí ọ̀nà. Ẹ mọ bá a máa ń ṣe, mo máa gba bòmíì wọlé kí n tó lọ sí the main video. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba bòmíì wọlé náà ká tó lọ sí the main video.
Of mine had a matter in EFCC, and he was telling me, he said they had foreign investors who were ready to bring in dollar into Nigeria to invest throughout the last 4 years of President Buhari's administration, that a top minister in government was asking for bribe. What is in it for me before they will allow those investors bring in the fund? And that was consistently happening in CBN. It is still happening today in some cases.
It's not just your client in the last 4 years. I can tell you that the same is currently happening.
In this under Bola Tinubu?
Well, whether Whether my client are talking to President Tinubu is another conversation entirely.
Nothing has changed.
But there are people who want to bring funds to this country in hard currency. They have to
Are we cursed in this country?
One of them approached me One of them approached me in Germany and say, "What is the problem with your country?
What is going on?
We have funds we want to give to your country because of the advocacy you are pushing around the world. But can't we give this money to your country without paying any bribes? Must we pay bribes to help you?" It is so insane. I talked about 4 years ago. I am telling you of what is happening December 2023.
today.
How do you, you see, like I said earlier, people we trusted to come to government to help us. Maybe they directly trust others or indirectly trust others. Nigeria is bleeding because of the trust that we have given to our people, our leaders, to help us come out of economic quagmire. Unfortunately, they've turned themselves to economic vampires, sucking the vitality of our economy. See, if we don't receive this help between now and 2024 December, forget it. Naira will be equivalent of what Tanzanian shillings is.
Now, mo kí gbogbo wa. Ibi tá a fẹ́ gbà wọlé yẹn ni pé kẹ́ lè rí ibi tí ayé Nàìjíríà níbi tó ti dé. Ó wá jẹ́ pé àwọn ọmọ wa, ìgbà táwọn ìjọba mú wa bẹ́ẹ̀, ibẹ̀ torí ẹ̀ mo ṣe gba ibẹ̀ yẹn wọlé. Àwọn ìjọba wa tó ń mú wa bọ́n ṣe mú wa yẹn, àwọn èèyàn wa náà, àwọn náà ti wá bẹ̀rẹ̀ sí ní mú, àti bẹ̀rẹ̀ sí ní mú ara wa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ wa obìnrin. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọbìnrin. Ọmọbìnrin léwu ńsìn.
Ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ àbúrò mi, ọmọ ọ̀tá mi máa send fídíò yìí sí tí bá ti ṣe tán. Promise. Pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà gbọ̀ngàn lélẹ̀. Àti wọ taxi ó ti dọ̀ràn. Àti gbé wọ́n ti ẹ̀bí ẹ̀rí kó gbé lift ni. Báwọn kan yìí ń gbé torí wọn gbọ́. Torí wọn gbọ́. Now, máa kọ́kọ́ gbélé wa because èyí tí máa gbé wá last yẹn, mi ò lè show ẹ̀ púpọ̀ torí bí fídíò yẹn bó ṣe rí. But èyí tó tiẹ̀ ṣe é wò díẹ̀, máa kọ́kọ́ gbé yẹn wá. Now, torí mi fídíò yìí mi jẹ́ kó ju 10 minutes, ó pẹ́ ju 12 minutes, 10, 12 minutes, kẹ́ lè mọ how bí mo fẹ́ kó jẹ́ urgent sí, how bí mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ ká pín bá bá ṣe lè pín sí. Now, ṣé rí, mi ò fẹ́ show ẹ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ. Tí n bá show ẹ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ, ó ti naked, ẹ understand sí. Bó ṣe wà yẹn, kò wọ bra. Tó bá ká aṣọ ó ká sókè, tó bá yẹ pé mo yìí ń show ẹ̀ lọ sí ni, ẹ máa rí wípé kò bóyá ń káṣọ yẹn sókè, kò wọ bra. Ah, báwo lẹ ṣe máa wá gbọ́ nǹkan tó ń sọ ńbẹ̀? Oh my God. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ kí n wò ó. Tí n bá lè. Ah, ó ṣò wẹ́, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń sọ. Wọ́n lọ wá drop ẹ̀ síbẹ̀. Bóyá ní àárọ̀ yẹn lọ́ wá drop ẹ̀ síbẹ̀. Wọ́n yẹn ń gbé wọn sìn, tó bá lò wọ́n tán, tó ń drop wọn nìyẹn o. Tó ń drop wọn nìyẹn. Ìwọ tó bá wò èyí tí a ṣe lórí ètò bíi 2 weeks ago, bíi 10 days ago lórí ìkànnì náà, tán ní Òṣogbo ọ̀ bóyá Oǹdó tàbí ibì kan, tí girl náà tó jókòó sórí títì báyìí. But mi ò rí, mi ò tí láti mo ti ń rí bóyá bíi six nísìnyí tó jẹ́ pé obìnrin ni gbogbo wọn. Ìkan náà wà tí mo gbé wá tó jẹ́ pé bí ọmọ school, bí ọmọ 16, 17 years, tó mú dé station, tó ń push bí ìgbà tó fẹ́ bímọ. Ṣé ó di méjì tí mò ń sọ yìí o. Ẹ̀yin tó wá jẹ́ pé gbogbo ìgbà la jọ ń ṣe program, ẹ wá ti mọ àwọn videos tí mo play yẹn. Pẹ̀lú eléyìí, pẹ̀lú àwọn kan tí mi ò lè show, mo ti ní bí oríṣi méje, seven. Mo yìí ń gbé kan bọ̀, mi ì mọ bí máa ṣe yẹn bọ̀, máa gbé wá. Gbogbo wa náà ní adult, à ní under age lórí ìkànnì wa. Máa gbé wá ńsìn, máa gbé wá. Eléyìí ọlọ́wà já sílẹ̀ ni o. Obìnrin, obìnrin, kí lobìnrin, kí la tún ṣe? Ẹ wòye tá a kọ́kọ́ ṣò àwọn ní o, àwọn tán ní Nàìjíríà, wọ́n ń ṣe wá bí ò ṣe wù wá, wọ́n ń ṣe wá. Àwọn aráàlú náà wá wò wípé okay, kí ni ká tó wá ṣe? Obìnrin ni o, obìnrin ni o, obìnrin ni o. Kó tó di pé a lọ sí yẹn, ẹ jẹ́ ká tún sáré wò gbogbo ọ̀nà ló ṣàfẹ́, àti gómìnà, àti president, àti senate, wọ́n ṣàfẹ́ jẹ́ wá rùn. Ẹ tún wá wọlé, kò ju 1 minute lọ. Mo sọ fún yín pé mi ì nílò ju 12 minutes lọ ń bí báyìí now.
Park at the car park. They clamp
Eléyìí lè ti pẹ́ o, but still yet, nígbà ó dàbí pé gbà Tinubu yìí náà ni. Ẹ máa gbọ́ nǹkan tó máa sọ ńbẹ̀, ẹ máa gbọ́. How manage? How come? Ah, ó ga o. Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa o.
In a car park.
A car park at the car park, they clamp it. A car park at the car park, they clamp it. This is what we are seeing on Allen. This is what Lagos State is doing for us. This is what Lagos State is doing for us now. We cannot park on our car park again. We cannot park on our car park again. This is it. See the signal on the car park.
This is the car park.
The car park.
Someone needs to explain to me exactly what I did wrong. I parked in front of Health Plus.
Check the number.
Health Plus on Allen Avenue.
Building, 11 Allen. At the car park. At the car park.
This is the car park.
We are not involved.
I am not on the road in any way. Someone needs to explain to me why my car was clamped.
This is the major road on Allen.
The The boldness to clamp has suddenly disappeared.
This is a business environment.
No explanation whatsoever.
Nothing. They just clamp the car.
Everybody is a Tinubu in Lagos State. Everybody is a president in Lagos State.
This is unfair.
Nonsense.
Ẹ máa rí pé kò ń ṣe pé bóyá nǹkan tó ti pẹ́. Ẹ ṣáà rí pé wọ́n dárúkọ Tinubu. Everybody is Tinubu ní Lagos State. Mo ti gbérú eléyìí náà wá kó ọkọ àwọn ọkùnrin ló sọ̀rọ̀ nínú yẹn bóyá bíi 3 months ago. Obìnrin làwọn eléyìí. Èmi ò rí eléyìí, mo ẹ̀ṣẹ̀ rí ni, mo ẹ̀ṣẹ̀ ló ní o, mi ò tíì rí tẹ́lẹ̀ o. Hey, hey.
Why don't you say a word?
Innocent citizen. They are paying you tax.
Talk now.
They are paying you tax. You are still disturbing them from their business activities.
Nonsense. Ẹ ṣe sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ now. Ẹ rọ̀rọ̀ sọ ni. You are videoing me, I'm videoing you. Who is the one with the official car? You are videoing me, I'm videoing you. Nonsense. Ká máa lọ. Ìsìnlẹ̀ nínú ọ̀rọ̀. Àgbàlagbà ní gbogbo yín. Lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ níyàwó ńlé. Ẹ dẹ̀ lọ́mọ ńlé. Báwo mo ṣe fẹ́ gbọ́ ọmọ mi ní school but ẹ clamp mọ́tò mi for no fucking reason? Ẹ ti ń lọ sí i tàbí? Ẹ ti ń lọ sí àwọn ọlọ́pàá tẹ̀lé yín, wọn sọ̀rọ̀. Àbí video me very well. Nonsense. Ẹ rọ̀rọ̀ sọ ni. Nonsense. If you were right, you will get down and come and support them now. Oh yeah, now. All of you wear uniform.
Record the plate number.
All of you wear uniform. Gbogbo ọ́fíìsì wọn ni mo ti mú. You follow them with foolish uniform.
Eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o. Hey. Tán dẹ̀ ní wọn ò tí ì rí nǹkan kan ní Nàìjíríà. Eléyìí pọ̀, eléyìí pọ̀. Ẹ jẹ́ ká wá sáré lọ torí 12 minutes mo ní mo fẹ́ lò, ó ti kọjá, ó ti sí 30 minutes báyìí sìn. Ẹ jẹ́ gbogbo abiyamọ, ẹ bá wa ṣí ètò yìí torí àǹfààní tí gbogbo wa ni. A ní bá Nàìjíríà lọ, Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Ó wá kù sọ́wọ́ ẹni tá a bá pín fún, ó dẹ̀ kù sí wọn lọ́wọ́ táwọn náà bá tún máa rí forward ẹ̀. Torí ẹ̀ ni ò ṣe ní pọ̀ bó ṣe lè wù kó mọ. Ọ̀rọ̀ mi ò ní data kọ́ lélẹ̀. Now ẹ jẹ́ a lọ sí, mi ò mọ bí máa ṣó ẹ̀ pọ̀, máa sáré, máa sáré because ó jẹ́ ìwò náà. Ok, bóyá kí n gbé báyìí. Mo lè stop ẹ̀ bẹ́ẹ̀. Yes, mo lè ṣe báyìí because ó worst, ó worst ju báyìí lọ, ó worst ju báyìí lọ. Eléyìí náà worst ju báyìí lọ. But mi ò mọ irú Áfíríkà ibi tó ti ṣẹlẹ̀. Wọ́n já òun náà sílẹ̀ ni. Ẹ máa rí dressing ẹ̀, ẹ máa rí bó ṣe múra. Mi ò mọ ibi tó jẹ́, mi ò mọ ibi tó jẹ́. But mi ò lè show ọmọbìnrin, mi ò lè show ẹ̀ ju báyìí lọ. Torí ẹni tó bá ń wo program tọ́mọ ẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ tàbí one way or the other, kò gbọdọ̀ rí nǹkan tó, ọmọ kékeré ò gbọdọ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ nínú kinní. Ó terrible, ó horrible. Ẹ bá ń gbọ́ pé ó horrible, ó terrible. Torí ojú ara ẹ̀, mi ò lè explain, mi ò gbọdọ̀ ṣàlàyé nǹkan tó ń ṣe. Àwọn ọkùnrin wá wà ńbẹ̀, wọ́n wá ń gbé fídíò, wọ́n wá ń gbé fóònù wọn, wọ́n fi ń fídíò ẹ̀ bó ṣe sùn sílẹ̀ tó ń ṣe oríṣiríṣi, tó ń ṣe bí ìgbà tó jẹ́ pọ́kùnrin ló ń bá òun sùn. Bí gbogbo àwọn people yẹn bọ́n máa ń ṣe nìyẹn, gbogbo àwọn tó bá lọ jálẹ̀ yẹn. Àwọn ọkùnrin ó dẹ̀ ń gbé fídíò báyìí, tó dẹ̀ ń gbé sójú ara ẹ̀ báyìí, tó ń fídíò Áfíríkà. Ah, kódà èèyàn kan ló bí anything tó bá wù kó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó tiẹ̀ kàn bo àṣírí ẹ̀, ó tiẹ̀ kàn wo kọ́ka tiẹ̀ rí, but no, wọ́n fi fídíò báyìí bọ́n ṣe fi ń le lélẹ̀, wọ́n gbé sí lójú ara báyìí. Gbogbo bóyá ń ṣe ká tiẹ̀ rẹ́ni tó máa mú aṣọ kó tiẹ̀ kọ́kọ́ fi máa bò ó, kó máa fi bò ó. Ìbọn irọ́ ni, irọ́ ni. Facebook kò tiẹ̀, YouTube gan ò tiẹ̀ lè jẹ́ oṣù ẹ̀gbọ́n débi pé o fẹ́ try ẹ̀ gan, but èmi gan ò gbọ́dọ̀ try ẹ̀. But ibi báyìí ni mo ipò pé bóyá mo lè show. Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí àwọn ẹbí àti ará wa. Àwa tá bí ọmọbìnrin ní Nàìjíríà, kékulé kó sọ fún toko o. Bí àwọn àwọn governors, president, ìyàwó ẹ̀, gbogbo wọn bọ́n ṣe sọ pé àwọn fẹ́ gbé aráàlú, àwọn fẹ́ fún wọn pa báyìí. Bẹ́ẹ̀ náà làwọn aráàlú gan là ń target ara wa bí ìgbà tí àṣá tó ń target òròmọdìyẹ nísàlẹ̀. Òun ló kù báyìí o. Ọmọ ò lè dúró fún ìyá, ìyá ò lè dúró fọ́mọ, ọkọ ò lè dúró fún ìyàwó, bàbá ò lè dúró fún. Ó bá tán oníkálukú. Bó bá sùn ní Nàìjíríà tí o ò ní sùn pẹ̀lú ojú méjèèjì níbi tí ọ̀rọ̀ yìí dé. Now, ẹ jẹ́ kí n dúró báyìí. Ẹ máa rí pé mi ì mú ìpolówó kankan wá, mi ì mú advert, mi ì mú nǹkan kan wá. Bó ṣe ń ká mi lára sí ni mi kẹ́ lè mọ̀ wípé kán ká lè pín ni kójú míì kan tún lè rí àwọn eléyìí. Ó pọ̀ o, but àwọn èyí tó kù kò ṣeé show, kò ṣeé gbé sí ojú ayélujára báyìí. Torí ẹ̀, brother mi, sister mi, ìyá mi àti bàbá mi, bẹ́ẹ̀ bá ṣe ń rí fídíò tẹ́ ẹ̀ ń wò, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ọdún tuntun la wà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí kò surprise wa, torí wípé èpè kọ́, nǹkan tó ju bẹ́ẹ̀ lọ ó sì ń bọ̀, torí gbogbo wa la ti rí, a ti mọ̀. Ẹ̀ wòlíì ti sọ, pásítọ̀ ti sọ, ẹni tí ò pásítọ̀ gan lálàá bọ. Ìwọ̀nba yìí tí a tiẹ̀ ti ń fojú rí yìí, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá o. Ọdún tuntun lélẹ̀, gbogbo nǹkan tá a kó wọbẹ̀ òun náà la máa tún kó jáde lọ sínú ọdún mi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọ náà, bá mi ṣe àmín, bá mi fi comment, ẹ bá wa fi comment sílẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kó ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí n pé a kú bójú ọjọ́ ṣe rí, a kú gbogbo ìgbà, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, Yorùbá Nation no going back. Òun ni quick one ni mo ní kí n sáré wá ṣe ní wákàtí. Mo dẹ̀ mọ̀ pé àní bá wọn nípìn nínú aburú, tẹ́yìn náà bá ní bá wọn nípìn nínú aburú. Ẹ ṣe àmì ẹ̀ka fi tọ́ ìbọ́jú ní agbára lọ́wọ́ Ọlọ́run. No going back ni Yorùbá Nation, òun nìkan ni, torí pé wọ́n fìyà jẹ wọ́n tẹ̀ fi ń jẹlẹ́dàá wa lọ́wọ́lọ́wọ́ láì má yọ̀ǹda wa. Ibẹ̀ yẹn ò lè rójú, kò lè ráyè. Èpè kọ́, èpè kọ́. Tí Nàìjíríà tó ò bá yọ̀ǹda Yorùbá Nation pé ká lọ nílọ wa, nǹkan tá à ń béèrè lọ́wọ́ wọn, tó ò bá ti lè ṣe fún wa, kò lè rójú, kò lè ráyè, kò lè tùbà fún wọn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Dẹ̀rẹ̀ àwa ò ní bá wọn nípa ìburú ńbẹ̀. Bó ṣe rí nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Mú kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you.